Ọgbẹ́ dábàá ẹ̀jẹ̀ àrèlé. Kọ́nílé máa bí máa parí wọn àlejò òwe èdè tó lọ ní ẹ̀jẹ̀ àrèlé. Ẹ̀jẹ̀ àrèlé o, ilé là wà. Ọmọ Yorùbá ẹ̀jẹ̀ àrèlé o, ẹ̀jẹ̀ àrèlé. Ilé làbọ̀ sí mi ò fẹ́ dábàá ẹ̀jẹ̀ àrèlé. Kọ́nílé máa bí máa parí wọn àlejò òwe èdè tó lọ ní ẹ̀jẹ̀ àrèlé. Ẹ̀jẹ̀ àrèlé o, ilé là wà o, ilé làbọ̀ sí mi ò fẹ́ dábàá ẹ̀jẹ̀ àdárí wálé. Àjàgà ilé lálejò ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé o. Ilé lábọ̀ sí mi ò fẹ́ dábàá ẹ̀jẹ̀ adarí wálé. Yorùbá ní dídùn tí ó wà lé lọ́dún rẹ̀ ní ẹ̀rọ ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Àgbàdo tí ó wà lé lọ́dún rẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Ọlọ́mọdé tí ó wà lé olùrà rẹ̀ lọ́kùnrin ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Ọmọ tuntun tí ó wà lé olùrà rẹ̀ lọ́dún àtọ̀ ẹ̀dá ẹ̀jẹ̀ adarí wálé. Wọ́n lọ sáyé kò ní gbé wa lọ́wọ́ lọ. Àmàlà fúlà.
Ojú oró olóhùn ṣayọ mi ló fi dúró tómi.
Láyé ọjọ́ sí ṣe bí gbọ́mọgbọ́mọ là á gbọ́. Ó sì wá di gbé.
Òṣìbàtà lóhùn ọ̀ṣàyọdò ló fi dúró todò.
Ó sì di gbéyàgbéyà gbéyàwó gbéyàwó gbé ọkọ̀ kọ̀ọ̀kan níbo láyé wáyé lọ́gbọ́n.
Àkùkà gàgàrà tó bá wọ̀lú ní ọ̀dọ́ lóbìnrin ọ̀dọ́ ní ọ̀dà láya rẹpẹtẹ.
Èrè ni ẹni ó kiri lẹ́yìn ẹ̀kún lọ́mí lọ. Ẹni àwọn agbọ́dọ̀ òkúlẹ̀ ọ̀jẹ̀ ni àgbà tí lágbàdé sọ̀rọ̀ lẹ̀ yóò ẹ̀ jáde àyíwálé.
Àtà ọgbọ́n mo tún ti dé, olúkẹtẹkẹtẹ mi dé.
Ọmọ ìyá mi létí ó ọmọ yìí mẹ́pẹ́ yìí ṣàkíyèsí ọ̀rọ̀ kan ní.
Amúlẹ́nu bí ẹyá mo tún ti wọ̀lú.
Wálé ọmọ yìí mẹ́pẹ́ yìí ṣàkíyèsí ọ̀rọ̀ kan ní.
Ọkọ̀ òtútù ọkọ̀ túlù.
Darí wálé o, àbúrò yìí mẹ́pẹ́ yìí ṣàkíyèsí ọ̀rọ̀ kan ní. Gbogbo ẹ̀yọ́ ọ̀rẹ́ mi ẹ̀dá kan jájọ sàkọyẹ jájọ wíjọ. Gbogbo ẹ̀yà
Mo rọjọ́ wájú ìran Yorùbá, ó sì kún mi lójú wọn tí ẹ̀ mọ́bi tí mo fẹ́ wọ̀ nú ọ̀rọ̀.
tí mo fẹ́ wí. Ikú tí polúwa ẹni òwe ńlá ní pa fún ni.
Orí Adékádìbò.
Olúwa jẹ́ rántí lọ.
Aṣíwájú Bọ́lá Ahmed wọlé tán.
Àgbọ̀ ọ̀gọ̀gọ̀ tó lúra ó pẹ́ lọ.
Báṣíwájú bá parí ìjọba,
Bọ́lá lọ́dẹ̀lẹ̀ yìí jẹ́ wọn.
kìí ṣàṣe nǹkan gbére ní ọmọ jẹ́ títí láéláé.
Wọ́n ti ń gbódìdí ọba gbèrò. Báwọn ìyá wa máa lọ
Kí ni àfojúsùn ìran Yorùbá?
báwọn sùn nínú òwò ní.
Kí ni àgbẹ́kẹ̀lé ìran Yorùbá?
Àwọn bàbá wa tó jábẹ̀ wọ́n lè lóko.
Inú òkanú.
Lọ́jọ́ ògo. Bí wọ́n bá fi inú pẹ́kẹ́pẹ́kẹ́ ẹ̀jẹ̀, wọ́n yí wọ́n ní ìbọn.
Ìran Yorùbá à ní àfojúsùn.
Kí wọ́n láwọn ẹgbẹ́ jáde wálé.
A sì níbi tá à ń lọ.
Ilé bàbá ọmọ tó ń bọ̀.
Gbogbo àwọn ọba ìmọ̀ wọn ò ṣọ̀kan.
Orí balẹ̀ lọ. Wọ́n lè sọ àsopọ̀ ẹ̀ bá àwọn ìyá
A nífẹ̀ẹ́ ara wa dénú.
ìjà gbogbo owó ti yẹ. Àwọn ọ̀nà olódùn bíi tí wọ́n ti lè ṣe àgùnbánirọ̀ náà tí wọ́n.
Ẹ dákun, níbo ni ọjọ́ iwájú ìran Yorùbá ń lọ gan ní pàtó? Ó dìbéèrè. Gbogbo lóye bọ́ ọba jókòó tó wò ó sùn yóò sì kún ọ lójú pé ṣáà lọ́jọ́ ọ̀la.
Wọ́n gbé àwọn kan ní bádìí níbo ni wọ́n dúró sí.
Bọ́ bá dojú ogun lónìí, á ìran Haúsá ní mílítìrì jù wá lọ.
Náà rí ẹ̀rí nǹkan ni. A ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ la ò gbọ́dọ̀
Bá a bá débi kọ́sọ̀mù, àwọn ni wọ́n pọ̀ ń bẹ̀ bìbà.
wálé. Ọmọ Yorùbá ń wọ́n sàkó.
Tá a bá ní aláǹfààní agba regional system.
Ilé bàbá ọmọ ilé bàbá ọmọ lẹ́rù ni.
Tíjọba míì bá tún dé lọ́la, ó lè dá wa padà sí federalism.
Gbogbo ọba aládé o.
Ṣebí àjàgà ilé ìlànà kò tẹ́ wa lọ́rùn rárá.
Ṣe bí regional system là ń ṣe látẹ̀yìnwá kí wọ́n tó kó wa lọ sí federalism.
Akékèké ayé.
Bá a bá wá gba regional system, probability wà kẹ́lòmíì ó gbàjọba kó sì tún dá wa padà sí federalism.
Ewúrẹ́ wa kò lówó ṣe àgùntàn, àgùntàn lórí àgùntàn.
Ó wá rí ọjọ́ iwájú wádà, ó sì gún mi lójú, kò tiẹ̀ yé mi bí mo fẹ́ rò ó sí.
Àwa ẹ̀jẹ̀ arẹ́lẹ̀. Lọ́dà kan ìyá rẹ̀ o. Gbogbo àwọn ọmọ ìyá wa ti bẹ̀ lókè òkun òkè.
Gbogbo àwọn alágbára wa, ìmọ̀ wọn ò ṣọ̀kan.
Tí wọ́n ń gbé wọn gbowó dùnú.
Àwọn ọba, èmi ò gbọ́ ìwọ òdù mélòó ní kálukú ń ṣe.
Ṣèyí àti ìbánilò kábà.
Gbogbo àwọn ọmọ gan àmọ́ kan jìdòjìdò àmórírun wa.
Ẹ̀dàpọ̀ ìyá rẹ̀ o, ẹ̀yà rẹ̀.
Àṣà àti ìṣe Yorùbá sì ń parẹ́ mọ́ wa lọ́wọ́, ìyẹn náà wà lápá kan.
Ẹ̀yà rẹ̀ lé. Ẹ̀jẹ̀ kó ní kálukú dọ́mọ ẹ̀fún lọ́mọ.
Èdè wa gan mélòó bọ́ bá pòwe mélòó nù àwọn bàbá tí ń bẹ ní ìsìn gan ló gbé dàgbọ́n yanrí. Gbogbo àwa tá a lé lógójì ọdún péréte inú wa ló gbọ́ Yorùbá ìjìnlẹ̀ mọ́.
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé lọ́ba náà.
Ọ̀rọ̀ yóò tiẹ̀ pààyàn lẹ́rìí, bẹ́ẹ̀ ni òmùmú èèyàn dùn.
Bàmí Ọ̀jájá ẹ̀dàpọ̀ ìyá rẹ̀.
Bá a bá ní Tinubu ṣèjọba, bọ́ bá pẹ́ títí, bó ṣọdún 8, bó ṣọdún 4, yóò kú òun bẹ́ẹ̀ jọ kan ni. Bọ́ bá kú òun bẹ́ẹ̀, kí ni ìrètí ìran Yorùbá lẹ́yìn ìgbà náà? Àkókò yìí ló yẹ ká ti pinlẹ̀ ibi tá à ń lọ, ká lo okùn tí ń bẹ lọ́wọ́ wa láti fi mọ ibi tá à ń rìn.
Àtàjà yóò sọ pé dàgbà ìyá rẹ̀ lé àti.
Tá a bá láǹfààní, tá a bá padà sí regional system, bẹ́ẹ̀ lómi bá dé lọ́la tó bá dá wa padà sí federalism ńkọ́?
Sílẹ̀ ìwé ẹ̀dàpọ̀ ìyá rẹ̀ lé o, ẹ̀dàpọ̀ ìyá rẹ̀ lé.
Ó wá dàrú bí ẹsẹ̀ télọ̀, kò yé èèyàn.
Ọ̀fẹ̀rẹ̀ tilẹ̀ Sákì.
Ṣé future gan wà fún gbogbo wa gan lórílẹ̀‐èdè yìí gan?
Ó ẹ̀dàpọ̀ ìyá rẹ̀ lé o, àdìpàtà.
Kò sí ìrètí kankan lọ́dọ̀ tèmi, ìrètí ọ̀hún ò fẹ́ẹ̀ sí.
Onígbọ̀pẹ̀ tí gbọ́pẹ̀ dàpọ̀ ìyá rẹ̀ lé o.
Continuation ló ń sábà sí lórí ìjọba lórílẹ̀‐èdè yìí. Ẹni bá ṣe tiẹ̀ yọ pa tiẹ̀, lòmí ò ṣẹ̀ṣẹ̀ gbé tiẹ̀ ni.
Ọba wa níjẹ̀sẹ̀ ìyá rẹ̀ lé o, fúnra ju ọmọ olóbi ká já lówó.
Àsìkò tí Bọ́lá Ahmed Tinubu wà ń bẹ̀ yìí ni kíran Yorùbá utilize your brain and make use of your senses.
Síbẹ̀ lẹ́kìtì ẹ̀yà rẹ̀ lé.
Amalgamation ti lọ, bá a bá fẹ́ pín ká tètè pín. Tá a bá ní a padà sí regional system, kò lè work.
Pátápátá ìyá rẹ̀ lé ilé lábọ̀ sí gbogbo ẹ̀yà.
Ọ̀nà tí ò fi lè work náà ni wípé bá a bá gbéjọba fẹ́lòmíì tó bá padà sí federalism, kò sí ohun tá a fẹ́ ṣe sí.
Ẹ̀dàpọ̀ ìyá rẹ̀ lé lọ.
1999 constitution amendment gbọ́dọ̀ wà lórí ẹ̀ kó tó di pé Tinubu kò lórí àlefa.
Kòíkì ọmọ kú sá ọ̀kú.
Nítorí kò sí bá a ṣe fẹ́ ṣe, ẹlòmíràn padà gbàjọba.
Tẹ̀mí ọmọ ológo ọmọ kú.
Tàwa ni wọ́n gbàjọba bí ọ̀pá bọ́ sí ìbò lọ́wọ́ Haúsá náà ni wọ́n padà gbàjọba padà.
Lójoojúmọ́ o.
Orí èèyàn kan ló gbé federal, ló gbé Central Bank lọ Àbújá, èèyàn kan ló dá padà. Bọ́ bá tún dọ̀la, èèyàn kan tún lè dá padà sàbújá o.
Ọ̀nà tí wọ́n máa ń sáré kí ló kí bá kàdá wà kó pọ̀.
So ìwọ̀ntúnwọ̀nsì ní ká jó mọ, ká sì yàyò pọ̀rá mọ́.
Bàbá mi olúwẹ̀lú olúwẹ̀lú ẹ̀dá pẹ̀lú ṣẹ́ o.
Nítorí tó o bá láròjinlẹ̀, order kan ní Tinubu fi ní kí wọ́n dá Central Bank sẹ́kọ̀ọ́, order kan náà lẹ́lòmíì tó bá wọlé òní kan dá padà sàbújá.
Ọmọ Lúkà ẹ̀ máa kú ṣẹ́, bàbá èkìtì ẹ̀ kú ṣẹ́.
Àsìkò tá a ní nìyí, tá a bá fẹ́ pínyà ká pínyà.
Ó ní ọlẹ́ fọmọ ìdí ọmọ wọn.
Bá a bá la padà sí regional system, tó bá dọ̀la tẹ́lómi bá wọlé, ó lè dá padà sí federalism.
Ìkẹta sí pátápátá mo kọ́ bòmí. Mo kó bèbí. Mo kọ́ mọ́dé.
And anything can happen.
Mo kí gbogbo
Ọbásanjọ́ is not Baba Tinubu is not a military.
Èyí tí mi ò máa ń ti ná.
A military man will surely be loyal to their colleagues. Once a soldier is always a soldier.
Mo kí yín tó lókun tó lókun. Gbogbo ohun tẹ́jà fún yọ padà tó ní lọ́wọ́. Yọ padà.
Orí the best solution ni kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. The earlier is better.
Ìlànà ìwà yọ padà níbi àṣẹfẹ́. Èyí ò wù káwé pé àníṣe ò yọ padà.
The earlier is better, nítorí àtọ̀sán mo sáà rò lọ sọ́tún, mo rò lọ sósì. Tá a bá la padà sí regional system, Bọ́ bá tún yá, táwọn kan bá tún fly motion pé ká padà sí federalism, Ọlọ́run o, wọ́n ò tún padà síbẹ̀ náà ni.
Lọ́wọ́ orígun mẹ́ta.
Àwọn kan ní wàá máa darí wa. Orí 1999 constitution must be scratched out.
Lọ́lọ́wọ́ àgbààgbà 16 tó tòrè lẹ̀ igbó. Lọ́lẹ́ lẹ́dọ̀ mọ́rin ọba.
One Nigeria cannot help us anymore.
Àwọn àgbààgbà 16 tó ń bẹ ló gbogbo ayé bí.
Nítorí àwọn ọ̀ràn kan wà, wọn ni wọ́n pàṣẹ àfíàsì orílẹ̀-èdè yìí. Kò sí ẹni tó bá fẹ́ dìbò tó fẹ́ kẹsẹ̀ járí ọ̀lọ́ tọrọ òbò ní North ni.
Báyìí lórúkọ tí wọ́n pè wọ́ ọ̀hún. Ọmọdé.
Kò sí bí Yíbò bá fẹ́ láǹfààní, wọ́n bá fẹ́ láǹfààní láti ṣe president, yóò lọ tọrọ òbò ní North ni. Wọ́n ní senatorial district jù wá lọ, wọ́n ní honourable jù wá lọ, wọ́n ní state jù wá lọ, wọ́n wá ní àwọn tó wà ní kangun òṣèlú jù wá lọ, wọ́n tún wá mú òṣèlú ṣe ju àwọn àrùn méjì yòókù lọ.
Yorùbá nìkan làwọn fẹ́.
Kò wá sí àwọn tí wọ́n ń control affairs orílẹ̀-èdè yìí, àwọn tí wọ́n láǹfààní tí wọ́n control affairs, àwọn tí wọ́n control economy ni. Àwọn wo ló wọ́n control economy? Àwọn ni wọ́n ń sọ bí dọ́là ó ṣe rí, àwọn ni wọ́n ń darí ayé wa. Tẹ́ ẹ bá wò ó, àwọn wo ló wà ní bureau de change? Haúsá ni. Àwọn ni wọ́n ní license lọ́wọ́. Kó o tó rí Yorùbá, wà á ti kó o tó rí Yorùbá àbí Yíbò ń bẹ̀, wà á ti rí Haúsá 500 kó o tó lè rí Yorùbá méjì àbí mẹ́ta ń bẹ̀. And they are the one controlling the affairs of the economics of the country. They are the one to dictate how much are you going to exchange the dollar rate. Ó wá ní tá a bá là ń ṣe wọ́n Nàìjíríà, orí orílẹ̀-èdè yóò mọ ní ààrẹ lọ ni. Even if we go back to regional system of government, let me tell you, if someone else to hand over, Baba Tinubu hand over to someone else, he can surely go back to the federalism. And who holds this prestigious seat? They hold this prestigious seat because whoever wants to become a president in the country must lobby for the Northerners' votes. And who owns the majority of the seats of the what we call the Senate? It is the Hausas, the Northerners. Who owns the major seat of the honorables? It is the Northerners. Who owns the most security agencies? It is the Northerners. They are the one in line, the EFCC, the soldiers, the customs office. Níbo ni Yorùbá ti wá rẹ́sẹ̀ káyọ̀ láti rẹ́sẹ̀ járí? Bá a bá ní àwà lórí pé ọmọ ìyá wa ní ọmọ ìyá wa ló wà ńbẹ̀ lóòótọ́, àmọ́ bá a bá dógún ọjọ́, yóò padà kọjọ́ kan. Lọ́jọ́ tí ṣé bàbá bẹ̀rẹ̀ níbi àná, ó lọ́dún 8, ó tàbí òtán. Eléyìí tá à ń ṣe yìí náà yóò padà kọ̀la. Kí wá ní ọjọ́ iwájú ìran Yorùbá lórí ìjọba yìí gan? Kí ni nǹkan tá a fẹ́ rí gbé ṣe ń bẹ̀? Bó bá ṣe pé a fẹ́ pín, àsìkò rèé láti pín o. This is the last chance. Tá a bá fi utilize the last chance yìí, forget about it. Once we don't utilize this last chance, just forget about it. Don't let us agitate for anything anymore. It is the bitter truth. Tá a bá la padà sí regional system of government, accepted. A ṣàdìbò fẹ́lómi tí ó wọlé. I want someone flying the motion. If you oppose the motion, say aye. If you don't support it, say hey.
Once the support is high, we are going back to the federalism. Nítorí 1999 constitution ó pí àwọn kan ju àwọn kan lọ. And it's not helpful. Amalgamation wa ti collapse. They told us we can split. The earlier we split now, because we don't have a joyous future ahead of us. When Buhari was here, they give out loans to the farmers in the north. When Tinubu was here, who will bail the card? Who are the farmers to collect the loan now? Béèyàn bá wọ̀ orílẹ̀-èdè yìí, á sì máa fẹ́ máa mú omi lójú ilé, yóò sì fẹ́ máa gba omi lójú èèyàn wípé, do we have any future for the Yorubas? No future certain. We have only six states: Ọ̀ṣun, Ọ̀yọ́, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́, and Kwara is not part of it. We only have six. And where are we ending to? Ọmọ wa ni ẹjọ́ ó ṣe é. Ọmọ wa ti wá débẹ̀. How is it going to be meaningful and helpful? The better thing is this. Not by building roads, a lasting solution to our problems. Not by building social amenities. What are we going to give out that will generate a lot of income for us? As a Southwest, you must create more state for us to make it balance, because we are not balanced yet. Ah, balance rárá o. We have nothing. In terms of security, Yoruba has nothing. In terms of manufacturing, Yoruba has nothing. In terms of power, Yoruba has nothing. And who control the affairs of the economy of this country? It is the Hausas, Fulanis. Because they are the one who monitor the source of incomes and who tell us this is this, this is this, this is how we are going to exchange the dollar rate. That is why they have a lot of power than us. Because whenever they told us they are not bringing food to us, we started panicking. It's better the Yorubas, we secure our land and go back to farm and think ahead of what to do. Because if care is not taken, someone else is going to overthrow the power when time comes. Tẹ́lòmíì bá ti wá gbà ìyàṣẹ yẹn, kí ni ìrètí Yorùbá? What is our hope? We have no hope. Bá a bá dógún ọjọ́, ogún ọjọ́ á pé. Àkọ́kọ́, ìfẹ́ sọnù, unity sọnù láàrin ìran Yorùbá. Èmi ò gbọ́, ìwọ òdùn mí. Gbogbo gómìnà inú wọn ò konú. LAUTECH, Ọ̀yọ́ State àti Ọ̀ṣun. See how they control LAUTECH. Nothing. What is the boundary between Lagos State and Ogun State? What is the achievement? They never come together and make themselves one. Where is the boundary between Oyo State and Osun State? They never made themselves one.
Will surely end his own time. And we are going to suffer another almost 16, 18 years táwa ló darúgbó síbẹ̀. There is no future. If Yoruba wants to have future, you create more states. If Yoruba wants to have future, you give us good security for people to go back to farm and started farming mechanically. With machinery, kò sáwọn agbagede àsọkọ́sọ́rùn. Nítorí tí Haúsá bá ti láwọn òkàtà wá mọ́, wọn kó tòmátì wá mọ́, we started panicking. We have no future to dictate for this country. Gbogbo ẹran tá à ń jẹ, àwọn ẹran àlàkẹ́ táwọn ìyá wa ń sìn, mélòó nu wa ní jẹ mọ́? Àti ka àwọn ẹran yẹn pé ẹran àwọn ìyá àgbà ni, àfi ká jẹ màlúù. So what are we producing as a Yoruba man? When the Northerners were there, when Obasanjo, when Tinubu, what do you call it? When Buhari was there, they empower the Hausas, giving them loans to farm. Opportunity tí wọ́n fún Dangote, tí wọ́n bá fún olórí burúkú tí ò kóríire láyé, ó máa dolówó. Láísẹ̀nsì tó wà lọ́wọ́ Dangote, tí wọ́n bá fún ọmọ olòṣì, yóò di olówó. Èèyàn mélòó ni ó nírú advantage yẹn ní South wa? We don't have states. That is why we lack majority seats in the Senate. Unless we have more states, if you are clamoring for more one Nigeria, you must have more states. Create more states for us to expand. That is why whenever we are about to vote, everyone will run to the Northerners and seek for votes because they are the one controlling the affairs of this country. Ilẹ̀ wọn ò dáa tó tiwa. Bá a bá jẹṣu Àbújá, iṣu mélòó ni wọ́n ń produce lókè Ògùn? Ìwọ̀nba tá a wá produce, ẹran ni ó jẹ́ káwọn lè ráyè ta tiwọn fún wa. Ìwọ̀nba tá a bá ṣe, ẹran ni ó jẹ́ tiwọn yẹn ni wọ́n wá kó wá fún wa láti lè rí ta. Àwọn èèyàn wò lè lóko láti lè dáko láti produce tá a lè jẹ. We have no future in Yoruba land. No future. Àkọ́kọ́, inú òkonú. Àìrìnpọ̀ ejò oúnjẹ ejò níyà. Gbogbo ọ̀rọ̀ tí Gúnmi ń sọ, tó bá ṣe pọ́mọ Yorùbá kan ló ń sọ ni, àwọn ọba wa náà ni wọ́n lọ kọ lẹ́tà yìí pé ẹ mú un. Ṣé gbogbo ohun tó ṣẹlẹ̀ sólóyè Mọ́jàsọ́lá, sáwọn ọba mi ò fọwọ́ sí ni? Gumi will talk. Gumi said they should never call Boko Haram a terrorist group. There are people like you, you must beg them. Why can't you plead to people clamoring for Yoruba nation? You call them touts, hooligans. Lẹ́nu ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá wọn láwọn onínéṣàn yẹn, àwọn onínéṣàn yẹn, àwọn onínéṣàn yẹn, àwọn onínéṣàn orí cyberspace lẹ́nu rẹ̀. Àwọn ń ṣe lọ àti ẹ̀wá ro ọjọ́ iwájú, ohun tó ní kálukú wa fẹ́ jẹ là ń rò. Ohun tá a fẹ́ mú bọnu ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ó ṣe jẹ tèmi ló jà lápá gbogbo adarí wa pátá korongodo. Àwọn fojoojúmọ́ build, àwa fojoojúmọ́ ṣèrégbè. Tá a bá wo population tó lọ sí Egypt, tó lọ sí Saudi lọ sọmọ ọ̀dọ̀, Yorùbá ló pọ̀ jù. Yorùbá ló pọ̀ jù. Àwa ń fi ẹkún àfi ṣayọ̀yọ̀. Ọ̀rọ̀ ẹkún ni o, nítorí bá a dógún ọjọ́ ọjọ́ á pé, bá a bá dàgbà ìgbà á kò. Tá a bá ní Tinubu kó fún wa ní security, wọ́n fún wa security in South West lóòótọ́. Ọjọ́ ọjọ́ kan, ọdún 4 àbọ̀dún 8 yóò padà pé ẹlòmíì yóò gbàjọba. He can surely scrape everything off and nothing is going to happen. Bàbá mi, mo rà àánú gbà, ìlérí Olúwa, ẹkùjọ́ méjì. And nothing is not is going to happen. If Tinubu could admit, go back to regional system of government, someone else could come into power and took it back to federalism. Ọjọ́ kan náà ni Babangida dé tó gbé federal capital kó lẹ́kọ̀ọ́ tó gbé lọ Àbújá. Tinubu nìsín, òun dá federal capital, òun dá Central Bank wá sẹ́kọ̀ọ́, ó dá padà. Ẹlòmíín náà tún dé, yóò tún dá padà síbò. Because there is no permanent system. It's just a matter of a stage. Bá a bá wá wò ó, ọmọ wa ni ẹjẹ́ ó ṣe, bọ́mọ wa ṣe ń ṣe yìí, tá a bá pín ká pín, torí ká má bàa jìyà ayérayé. Bójúmọ́ ṣe ń là sí lóníkálùkù ń gbọ́n sí, lóníkálùkù ń ronú nǹkan tí ó ṣe. Àwọn Haúsá ti ń plan ahead 2027. Eléyìí tá a ti parí, wọ́n ti plan ahead. The earlier is better, we have more states. How many states did the Northerners have? About 20 something. That is why whenever they bid for something, it will surely be approved in the Senate because the majority carry the vote. What is our population in the Red Chamber? Who owns this prestigious seat? In the military, who owns the seat? In our security agency, who owns the seat? We own nothing. This is the last chance. If Tinubu could provide us security in Southwest now, forget after his tenure, someone else is coming into power and everything can be changed and scraped off. Because we are running a tribalism system of government in Nigeria. Ẹ̀yà mi ló wà ń bẹ̀ láṣẹ. We are not running federalism. Ẹ̀yà mi ló wà ń bẹ̀ Ló kù. Táwùsá bá wà ń bẹ̀, Boko Haram wọ́n á lẹ́sẹ̀ lẹ̀ débi pé bí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á láṣẹ tí wọ́n á látòkè pé release them. That causes what is Miyetti Allah. We never hear what we call Miyetti Allah in the past. When Baba Buhari came into power, they built themselves, they have Miyetti Allah, they have other groups and took certificate for it and stand and started demanding, making voice. And nobody could do anything. That gave Gumi the audacity to tell us nobody can stop Boko Haram unless you plead to them. Likewise, when Igbo is in power, they started bombing all the pipelines, demanding for money. Niger Delta militants. We are running a tribalism system of government in Nigeria, not federal government. Let's tell ourselves the bitter truth. Ìgbà tí Tinubu fẹ́ wọlé nìsín, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ la fi wọlé. Ọmọ ẹni ẹ wá jẹ́ àtètè ṣe nǹkan tí àwọn ọmọ yín náà ó fi rọ́wọ́ mú ní parliament lókè. If not, tó bá ṣe pé iye state ta ní náà la ní, tó bá ṣe pé bá a ṣe ń ṣe yìí náà la ṣe ń ṣe, we are still coming back nítorí agbára ó padà shift. Because a lè wà ń bẹ̀ títí láéláé. If we shift everything back, we shift the central bank back, we shift the CSS headquarters back, the SS, someone else will come to power and say everybody should resume to Abuja as the state capital. Nothing anyone can do. Tá a bá ń dunnú pé ọmọ wa ti ń ṣe, ọmọ wa ti ń ṣe, ẹ rántí wípé agbára tóun ní ló fi ń ṣe lọ́wọ́. Bẹ́ẹ̀ lómi bá gba agbára, òun náà ṣe tiẹ̀ o. The earlier is better. This is the last chance. Unless we have more senators, we have more rep, we have the lemon and cancel what we call 99 constitution must be amended and make everything balance of justice. Without that, we are going nowhere. Is this a country whereby you have three, almost half a million before you can restore food to your house? A bag of rice, almost 80,000. 5 liter of red oil, almost 7,000. Vegetable oil, 10 to 11,000. 300,000 ò ṣeé ṣe shopping oúnjẹ sínú ilé mọ́. Who are those producing cement? Bua, Dangote. They gave them the power, they gave them license. The only person that was given license was Femi Otedola, and it was through Obasanjo. Kò sẹ́ni tí wọ́n máa fún license tí wọ́n fún Dangote tí ò ní dolówó. Is the only one. Because tá a bá wò ó, ẹ jẹ́ àwọn ọjọ́ iwájú, ẹ má jẹ́ àrò present tense fún ọmọ wa ló wà ń bẹ̀ o. Ìgbára là ń búra, kí la fẹ́ fìgbà tá a wà ń bẹ̀ yìí ṣe? Kìí ṣe ká ṣe ọ̀nà, ká ṣe náà o. Ayé ti kọjá bẹ́ẹ̀ yẹn, ojú àfojúsùn, think ahead of where we are now.
À ń sọ̀nà, à ń somi kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Bó o ní tìran Yorùbá ò ṣe ní gbé? Create more state for us. If you know we are still in one Nigeria, create more state for us. Let's meet up the margin line to the northerners. Without that, let's have local governments and let us have a good standard in the red chambers so that we will have a say. Without that, gbogbo ìta kágbádá wèrè kọ́rùn yẹn, we don't have any future. Give us enough security. Give each local government two two tractors and let us all go back to farm and give us a lot of security to go to farm. If I'm given security, I will go back home to Igbo to start a mechanical farming, mechanized farming. What are we producing? What are we giving out to the world? What is Yoruba producing? We produce nothing. We are not the one producing beans. It is the Northerners. We are not the one producing the pepper. It is the Northerners. Our own production are being eaten by cattle. Yoruba never had future. Mo kàn jókòó lọ́sàn-án yìí náà ni mo kàn ń rò pé ẹ gbọ́. Sọ́jọ́ iwájú àṣà. Ìwọ náà bí mo ṣe ń sọ ìkan tí ń bá parí, ìwọ náà kàn jókòó pé kí lọ́jọ́ iwájú Yorùbá. They make us understand once you want to exchange your dollar inside the bank, owó yẹn ò ní tóbi unless tó bá mu lọ́dọ̀ Haúsá, because they control the economy. They never give anybody the license of bureau de change except the Hausas. Is this how other people do in other country? Give people license of exchanging money by the roadside. Tell me, what is the impact of having our own blood, ethnicity as the president? It's better we utilize the advantage we have now. If we are going, let's go on time. If we are not going, give us more states. I don't abide coming back to regional system. If you come back to regional system, someone else will collect power from you and take us back to federalism. Ọ̀rọ̀ ẹkún ni o. Kò sí. We are hopeless. We are hopeless. The Yorubas are hopeless. Tell me, what are we producing? Àwọn ará òkè ògùn tí wọ́n tún lè dáko wọ̀n bá àwọn kan ní ó jẹ oko wọn, wọn rérè oko kó ẹlòmíì ti dí gbèsè. Bá a bá wò ó, population ọmọ tó ń ṣolóṣó, Ìgbò àti Yorùbá ló pọ̀ jù mẹ́.
Tẹ́ ẹ bá kó olóṣó 100 jọ, tí pálẹ̀ fìrà Haúsá márùn-ún mẹ́. Tá a bá wá lọ nú military or security forces, Haúsá ló lubẹ̀ pa. Tẹ́ bá máa fi kàn ọ̀gá kan ọ̀kẹ́, tẹ́ bá máa fi kàn ọ̀gá márùn-ún, kẹ́ ẹ tó ó máa tó rí kẹwàá kẹ́ tó rí Yorùbá kan tó là wọ́n láàrin. They utilize the advantage from themselves. Tinubu, use the advantage you are in power, give us more state and give us high ranking if you are staying in one Nigeria. If not, tẹ́ ẹ bá parí tẹ́nà, á padà á jẹ yálà yáyà. Make amendment of this 1999 constitution or whatever. Because one ethnic group is just an advantage for them. We have nothing to show love. Àwọn ọba tiwa kìkì agbádá party ni. Ọba Haúsá mélòó lẹ́rìn party? You will never see them. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n wa tá à ń ṣe 5 years on the throne? What is the impact you do into your home and towns? Kìkì agbádá ni àti bàtà ṣáínṣáín. Kí wọ́n mọ lobby fún títì. Ọ̀rọ̀ wa ti kọjá títì àti iná. Gbogbo ẹ̀yin ọba, tẹ́ ẹ bá ti rí àwọn tó wá sọ́dọ̀ yín, glamour for more states. Kìí ṣe ọ̀nà Ìbàdàn sí Òṣogbo ò dá, ọ̀rọ̀ ọ̀nà kọ́. Future yẹn gangan ló kù. Ọ̀nà báwo? Ẹ má mọ̀ tọrọ transformer mọ́. Because for me, there is no future. Ask for tractors. Ọba ìlú kọ̀ọ̀kan gbọ́dọ̀ ní tractors méjì méjì. Kí wọ́n kó mẹ́rin mẹ́rin sí each local government. Káwọn èèyàn máa ya kí wọ́n máa gbà fúnra wọn. Ẹ jẹ́ go back into farm. Ẹ fún wa security. We have nothing. We don't have any future. As the Yorubas, they gave their people loans to farm. Yoruba never see any loans. They use the advantage of who are in powers. Let's utilize this advantage and clamor for more states. Please, ẹ̀yin ọba, ẹ kóra yín pọ̀, ẹ béèrè states. We need more states. We need more senatorial seats. We need more local governments for us to meet up and requested for whatsoever we want. Whatever we want to do now, if we don't have the support of the Northerners, it can't be possible. Because majority carry the vote. Àwọn aṣiṣẹ́ bí erin à ń jẹ̀jẹ̀ ìrírí. If you have 1 million in your account and you said you have money in Nigeria, you are just deceiving yourself. Once you go to the market, you will spend nothing less than 400, 300,000 because you want to buy food in your house. How are you going to make it? Ẹ̀yin ọba wa, ẹ má jà fún contract. Talk to your son. Ẹ bá ọmọ yín sọ̀rọ̀. Ọmọ ní Tinubu jẹ́ sẹ́yìn ọba. Give us more states.
For us to have more incomes coming to the southwest, more funds coming to southwest, and establish a good thing on it. Kìí ṣe ìtọ́ bó mọ̀ lọ́jà sí contract l'Aso Rock. We have a long way to go. Because no how, no how. Èyí tí Tinubu bẹ̀rẹ̀ yìí, ọjọ́ kan ní ó pẹ́ ọ̀kan o. Bá a ṣe ń kà lọ ní ìsọtí lóṣù 6. Ojú ló pẹ́ sí o. Tó bá wá parí, ta ni ó débẹ̀? Kàkà kó sàn lára ìyá àjẹ́, ó ń fojoojúmọ́ bóbìnrin jọ. Nínú pé Yorùbá wà ń bẹ̀, wọ́n pọba mẹ́rin o. And nothing is done. Oh, ṣo mọ iye tí wọ́n ń ta Big Daddy nísìn? Big Daddy is around 4-5 million. Big Daddy. Tó o bá fẹ́ ra mọ́sù, is around 8 million. Mọ́sù 208, 210, 8 million. So where are we going? The best thing now, if we want to stay as a nation, let's go. If you are not staying as a nation, create more states. Going back to regional system of government, someone can come into power and tell us federalism. Idà tó wà lọ́wọ́ wa, bó la ṣe fẹ́ lò? Ìgbà ò lọ bí òréré o. Ọjọ́ ń lọ o, ojú ló pẹ́ sí o, àárí yóò kàn wá lẹ́yìn gbọ̀ngbọ̀ngbọ̀n ní ìsìn. Kò dẹ̀ ṣúọ̀ wípé tension tó ti fún Tinubu báyìí, wọ́n ti fi bastardize láti lè ṣe second term. Because they are master of the game and they have the population that helps. They are master of the game of politics. If care is not taken, after Tinubu tenure, Yoruba has nothing to gain. Báyé ṣe ń lè yìí náà ni ó mọ lé sí, kì í ṣèpè. A ó máa fìjọba kan yìí kan ní. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Ẹ bá wa create more state, ẹ gba state wálé. Lọ́jọ́ táwọn tètè create state, àwọn bàbá wa àwọn jà sí ohun tí ò yọ jà sí. Owó tó ń wọ Nàìjíríà, àwọn tí wọ́n ní income tó ń generate, àwọn ni wọ́n ń gbowó ju àwọn northerners. Tá a bá ti yọ àwọn state tó ń produce epo, àwọn ló kù. And their local government can just consist of 50 houses. We are there fighting for agboolé wa ní ọba kan, agboolé wa ní wọ́n talẹ̀ bá mi. Òṣì òṣì àtìránù là ń ṣe o. Àwa Yorùbá yìí náà la pọ̀ jù ní Facebook tá a mọ̀ ṣépè fúnra, tá a mọ̀ ṣe fracas. Nonsense là ń dẹ̀ wò.
Gbogbo àwọn ọmọ wa náà ti travel abroad. We have no future. Gbogbo àwọn èèyàn wọ́n ọ̀la ọ̀gá àwọn kò fẹ́ wálé mọ́. Oṣù tí n bá ní oṣù mi ò mọ tí mo fẹ́ rò sí o. Bóyá ká gbà pé kóníkálukú mú opinion ẹ̀ wá, kí ni n ta fẹ́ ṣe? Do we have any way out? Orí amalgamation kọ́kọ́ parí. 1999 constitution is not helpful. We don't have more states. We never produce anything. Tá a bá là ń dáko, ìwọ̀nba oko tá à ń dáko tó ti northerners nítorí wọ́n fún wọn lówó láti fi dáko. Mechanized farming làwọn ṣe, àwa sì ń wá egede, à ń wá ọkọ́ káàkiri la fi ń ṣe oko. Ìwọ̀nba tá a tún wá ń ṣe ẹran ní fi jẹ. Mélòó mú èmi àti ẹ ló lè lóko? Mélòó mú wa ló lè kó ayéré sóko nísìnyí tí ó mọ sunbẹ̀ tọkàn rẹ̀ ó balẹ̀? Mélòó? Nígbà táwọn kéékèèké, táwọn grandpa wa bá lóko, wa máa wá ṣẹ̀ṣẹ̀ wálé ni, wọ́n lè ìgbà ọdún ni wọ́n tó wálé. Ó lè jẹ́ méjì lọ́mọ wálé láàrin ọdún. Ta ni wọ́n bí ire kó sunu gbó kan nísìn? Bí wọn ò jí ọ gbé, wọ́n ṣa ọ̀pá mọ́kọ, wọn ní kí màlúù jẹ oko. A produce kankan, a ní future kankan South West. We have no future. Bọ́bá ṣàjà bá wa ṣe títì, àwọn òpònú yìí náà lápò sàkárà lámọ̀ bí olórí burúkú kiri. Bọ́bá fún wa transformer, ìwọ yìí náà ló kó. It's your right. Wèrè wà yìí náà lápò láwọn ṣe ẹ láyé olúgbọ́n lámọ̀ jójó dìdìrìn. It's not for free, it's your right. Ó dàbí ẹni tó kówó sí báǹkì ní tó rò pé báǹkì ṣòwò lóore. Báǹkì lówó ẹ̀ fi explore ni wọ́n fowó ẹ̀ ṣòwò ni. So tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní báǹkì ẹ, lọ sí báǹkì ẹ kó ṣe wèrè fún ẹ pé ẹ̀yà wèrè ni. Because each transaction wọ́n ń jáwó. Báǹkì ò sí ọ lóore. Kéèpọ̀ wá dé báǹkì, wọn fẹ́ lága, wọ́n ń tìrìtì ẹ, wọ́n ní ojókòó sí inú òrùn, wọ́n jẹ ẹ lọ dúró síbẹ̀ yẹn náà wọ́n ta wọ́n jẹ wọ́n bẹ́ẹ̀ mi lọ wò báǹkì. Wọ́n àti tani dúró ta. Ẹ̀ ń yọ owó mi, ẹ̀ fowó mi ṣòwò. Wọ́n mọ̀ mí. Láyé wọn ni aláàjì ẹjọ́ àbọ̀. Níbo? Ẹlòmíì òde bá gbé mọ ní ẹjọ́ sà, ẹ mo fẹ́ ìwà síta ni. ATM tó fẹ́ gbà yẹn wọ́n yọ 15 àbí one something. Each transaction tó ń ṣe wọ́n ń yọ owó bẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni wọ́n fọ́ transformer. Kí ló ń dúpẹ́, kí ló ń jó sí? Iṣẹ́ ẹ̀ ni. Ijó dìde wọn ló ń jó. Wọ́n bá yín sọ̀nà ẹ̀ lọ́dún sínú òrùn ẹ̀ pàdé ẹ̀ ń jó. Ijó dìde ni wọ́n. It's undermost. Wọ́n commission hospital ẹ̀ lọ ń jó. Kí ni ewo làbùrọ̀ jó? Kí ni ìtumọ̀ ẹ̀? Ọlọ́run wa kọ́ wa máa ṣe lórí ìrùn wa. A dúpẹ́ pé àwọn ọba wa ẹnu wọn ti ń ṣọ̀kan. Kọ́nà jó ṣọ̀kan délẹ̀. Ẹ má bẹ̀bẹ̀ wípé wá bá wa dọ̀nà. Ẹ bẹ̀bẹ̀ oúnjẹ tí ó tó wa jẹ dọjú alẹ́. Ẹ má bẹ̀bẹ̀ electricity, transformer. Ẹ béèrè fún more states.
Báwọn ó ṣe fáwọn ọmọ Yorùbá nírú àwọn license tí wọ́n fún Dangote yẹn, táwọn ọmọ Yorùbá náà fi lè rí nǹkan ṣe. Àkànbí, bóyá ká gbà pé mo fẹ́ máa fèyí ṣòlọ. Onírun Yorùbá, ìgbà ara là ń búra o, ìgbà tiwa la wà yìí. 99 constitution must be scraped off and renew another one. New state must be created and go back to farm and give us enough security for us to go back to farm. Nítorí jọ́ tí Haúsá bá ti láwọn òkàtà wa, wọn oṣù wa, inú panic la mọ́ wà. Ó gbọ́, they are the one controlling the economy. Nítorí àwọn ọwọ́ wọn láti ṣẹ́wó, àwọn ni wọ́n sọ iye tí wọ́n ṣe dọ́là sí fún wa, àwọn ni wọ́n sọ iye tí wọ́n fẹ́ ṣe pounds sí fún wa. Utilize your brain and make use of your senses. Ẹ má mọ̀ jójó dìdìrìn, wọ́n ṣe iná, wọ́n ṣomi tẹ́wàá, wọ́n ṣe bọ́ọ̀hù fún ọ, ọwá lọ ń jójó dìdìrìn. Ẹ nídìí ẹ̀, ijó òpònú ni. Bó bá lọ báǹkì tí security wọn bá ní àbákílẹ̀ jẹ kù, ó nídìí àti jẹ nǹkan kan kù, owó rẹ náà ni wọ́n fi ń sanwó oṣù fún. Tó bá fẹ́ kún lówó, kún lówó. Tó bá ṣe nọ́sẹ̀ tó lè fẹjọ́ ẹ̀sùn, béèrè manager pé this man is getting rude to me. Know your right. There was a day wọ́n ní báńkì mi kò sí server bí kò sí network. Mo wá dé Ìkẹjà, mo ti lọ ra nǹkan Ìkẹjà, mo bá wọnú báńkì, bá ní òsì service. Mo dẹ̀ ti ná gbogbo ọwọ́ mi tán. Mi àtàbúrò mi kan lájọ lọ, èrò pọ̀, kò dẹ̀ ṣe branch mi. Lọ́ba ní kò sí service. Mo ní kò sí service, and so what? Wọ́n ní so mi ò lè gbowó. Wọ́n kọ́ jókòó mú owó wọn. Mo ní bó tiẹ̀ ṣe 30,000 ẹ fún mi. Ó lóun ò lè fún mi pé server service ò dáa. Àbúrò mi tó tẹ̀lé mi yọ ẹ̀ ló mọ̀ pé mo ní gbángbarù. Mo ní now close down my account and give me all my balance and take my capture that have closed my account down. Wọ́n kọ́ rò péré ni. Mo ní ẹ close account mi down, ẹ bá mi kó owó mi sínú polybag, mò ń gbé lọ́lé. Ńgbà tí wọ́n mo ti gé tí wọ́n dànù kó láyé dèdè rẹ wà. It is my money. If you know your server is not good, don't you hear me? You have to tell me and take my capturing that I receive a token amount. You can't treat me like a slave. Tó bá tí olówó kan yẹn lọ ń gbowó bá lé mi, give me my honour. Eré náà pè wọ́n fún mi lówó. Ibẹ̀ làwọn kan ti ń bẹ̀bẹ̀ pé ẹ̀bẹ̀ jẹ́ fún mi bóyá 5,000 fún mi. Mo ní gba ìta ní 5,000 because it's my money. If your server doesn't work, I'm less concerned about that. Once you can see my thumbprint, that is my money. You can see my face. Take my capturing and close down my account right now. They apply and give me my money, and then I left. Everybody was just looking at me because I know it is my money. So likewise you, wọ́n ṣe títì fún ọ ń jójó dìdìrìn, wọ́n ṣe bọ́ọ̀ ń jójó dìdìrìn. Ẹ wà kó sàkárà ọmọ sáré lórùn. Ẹ mọ̀ ṣe yẹn. Ẹ̀yin kábíyèsí wa, ẹ bá rẹ sọ̀rọ̀ gidi. Ẹ béèrè fún nǹkan tó yẹ ká ẹ béèrè fún. Ẹ má lọ bẹ̀ lọ béèrè contract. Ẹ ronú future, nítorí tẹ́ ẹ bá lọ tán, kí làwọn ọmọ yín fẹ́ dé bá lẹ́yìn wọn ọ̀la. Àkànbí, èyí táwọn lọ́wọ́ ṣe free education lẹ́yìn náà fi ríwèé ká o. Èyí táwọn lọ́wọ́ ṣe la àgbàgbé, kí lẹ́yìn náà fẹ́ ṣe tá a fẹ́ràn tì yín. Àkànbí, mo fẹ́ mọ́ fi ṣe lọ.
Mẹ́rin lọ̀rọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. Ẹ lọ jáwọ́ bíi palliative orí burúkú, rice kóńgò 10, rice dìríkà 10. Ẹ ṣe nǹkan tí ó fún wa future. Ẹ sọ fún wọn, bó bá ṣe pé tractor ni wọ́n fún wa ní mẹ́ta mẹ́ta local government kọ̀ọ̀kan, kí wọ́n dẹ̀ fún wa security, gbogbo wa padà sí farm. Let's go into farming, we have a good land. Àkànbí, ó dàárọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.